Ẹ káàárọ̀. Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Oorun ayọ̀ lásùn bí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Èdùmàrè, ọba tó ní àsùn tó ní ají láàárọ̀ tòní àti tó ń wà nù ọlẹ́ agbára Hayoje Media láti máa fi tó ilé tí àwọn kókó tó wà nù àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Tó ìwé ìròyìn méjì dodo mo mú wá sóde o, ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Vanguard. Níbẹ̀ ni wọ́n ti máa fa jáde tí wọ́n máa kó fún yín. Èèyàn wà lọ ra gbogbo àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde níbi tí ẹ ti kà á tẹ́lẹ̀ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Tó ẹ jẹ́ wọn kọ́ wọ inú ìwé Punch lọ kí n máa pọ́ gbogbo ẹ̀ lẹ̀ lọ́kọ̀ọ̀kan èjì èjì kẹ́ lọ ra àwọn ìwé ìròyìn níbi tẹ́ ti kà á tẹ́ ti gbà àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti àlàyé tó pójú owó. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ mi ní àárọ̀ yìí, níbẹ̀ ni wọ́n ti ń fọ̀rọ̀ léde nínú ìwé ìròyìn Punch. Wọ́n ní ìjẹ́jẹ́ mọ̀ yìí pé iléeṣẹ́ 19 ló jẹ́ pé yóò ròdò lọ sinmi lọ́dún tá a wà yìí, látàrí bó jẹ́ pé ìwé ẹ̀rí wọn ó ti ẹ̀sìpáyà, ìwé ẹ̀rí wọn ó ti tó àkókò tó yẹ kán sí òmíì. Wọ́n ní iléeṣẹ́ 19, 19 block nonsense ló jẹ́ pé wọ́n ròdò lọ sinmi lọ́dún tá a wà yìí. Ẹ wò ó, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump mọ̀ ní òun mọ̀ ló ti gbé ìgbésẹ̀ láti rí i pé nǹkan tí ń lọ bí 2,000, 2,000, wọ́n ní ló jẹ́ pé ó fẹ́ mú àdínkù bá látàrí àwọn tó ń gba ìwé ìrìnnà lọ sí òkè òkun. Àwọn ló fẹ́ mú àdínkù bá àwọn tí ń gba ìwé ìrìnnà lọ sí òkè òkun. Ààrẹ wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló fàlàyé ọ̀rọ̀ lédè bẹ́ẹ̀. Ó wà nù ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Ẹ wo, olórin kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó jẹ́ àgbà ọ̀jẹ̀ olórin mọ̀ dágbére fáyè, èèyàn Dolly Parton ló jẹ́ pé Dolly Parton ló dágbére fáyè olórílẹ̀‐èdè Amẹ́ríkà tó jẹ́ pé ìyá òun ti dàgbà ọ̀jẹ̀ olórin, gbajúgbajà olórin ni. Wọ́n ti wá ń kẹ́dùn rẹ̀ pé kélédùà ó tẹ sáfẹ́fẹ́ rere, kélédùmarè kó tẹ sí afẹ́fẹ́ rere. Ẹ wò ó, lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, wọ́n láwọn ìjọba kan, àwọn gómìnà kan, wọ́n lówó tí wọ́n ná ní lọ bíi ₦512 billion, èyí tí wọ́n fi ń rìnrìn àjò láti orílẹ̀‐èdè yìí lọ sókè òkun. Ọwọ́ àánú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ẹ lọ rà á kẹ́ẹ̀ka kẹ́ẹ̀ lè gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ìròyìn míì tún rèé nípa òwò owó náà tí àwọn ìjọba ìpínlẹ̀ wa ń gbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, state IGR. Níbẹ̀ náà ti ń sọ ọ́ jáde òpin sẹ́rí pàṣẹ́ntéèjì 34, 34%, ńlọ́jọ́ yìí pé ó ń jẹ́ àwọn abala kan pẹ̀lú owó tí ń lọ bí ₦2.4 trillion, ₦2.43 trillion, yàtọ̀ sí owó tán ń lò láti rí i pé kò sí wàhálà àti dúkùú, èyún hardship, ní àwọn ìpínlẹ̀ wọn. Wọ́n wá náà wé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, ẹ lọ́ka kẹ́ lè gbà àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ìròyìn míì tún rèé pẹ̀lú bá ti ní oògùn olóró kódà kágbé, kódà kálò, kódà kájẹ́ kó jẹ́ abaraku fún wa. Wọ́n lóògùn olóró nípínlẹ̀ Ògùn ọmọ tuntun náwó gan ẹnìkan, wọ́n lọ́mọdé ni o, látàrí bó jẹ́ pé wọ́n ní ó lóyún ni, wọ́n ló wá ń ṣiṣẹ́ òun àti àwọn ọmọ ẹ̀. Ó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́, àwọn ń gbà wọn abo wọn lóyún, ó ń gbà wọ́n sọ́dọ̀, wọ́n ń bímọ ọ̀dọ̀ rẹ̀ wà ní tí wọ́n fi hàn ṣe. Ọwọ́ àná òwe ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Bákan náà lẹ́yìn èèyàn omi ìtún rèé, wọ́n ní àwọn ọlọ́pàá náà náwó gán tẹ̀ kan òun, náwó gán tẹ̀ kan òun àti àwọn ọmọ rẹ̀, olóyún àti àwọn ọmọ rẹ̀. Ẹ wò ó, nípínlẹ̀ Ògùn náà tún lẹ́lẹ́yìí o, pẹ̀lú bó ti jẹ́ pé rárá, ìpínlẹ̀ Ògùn kan ẹnu mi àgò, wọ́n ní wọ́n náwó gan ẹnìkan ò tún jẹ́ pé egbògi olóró gangan ní fi ń ṣàgbára máwá wọn ní, ó sì jẹ́ pé ló mú tó ń jẹ́ tí ń mú owó wọlé fún wọn ti náwó gan o. Lórílẹ̀‐èdè Canada, wọ́n ní wọ́n dá àwọn báàgì kan padà tó sì jẹ́ pé ọmọ ọdún 11 kan ni wọ́n ti fi ẹ̀wọ̀n o. Wọ́n ní fi ẹnìkan sí ẹ̀wọ̀n ọdún 11 látàrí bí wọ́n ti ní cannabis, egbògi olóró cannabis ní wọ́n ló kó wọlé. Wọ́n nígbà àwọn náwó gan, wọ́n bá jù ẹ̀wọ̀n, wọ́n ní wọ́n gbọ́n lọ́mọ nàjú ń bẹ̀ ńlọmọ nàjú láhàámọ́ ń bẹ̀ ná, wọ́n ti fi sí àhámọ́. Eré ìdárayá lẹ́yìí Osimhen, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Victor Osimhen, níbi tó ti ń fi ọ̀rọ̀ léde yìí pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ o kọjá yìí pé òun ò fi àwọn kan léde tí ó jẹ́ ẹlẹ́ka karùn-ún, èyún MVP, tí ó jẹ́ ẹ̀ka tí ó máa mú ìgbéga bá eré ìdárayá, ìyún eré ìdárayá ibi tó ti ń gba eré ìdárayá lọ́wọ́ báyìí nu o, ni wọ́n fi léde sínú ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ tòní. Ìròyìn kan tún rèé, ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ olórin, bàbá ń pèèyàn ní olórin tàbí wọ́n pèèyàn ní àgbà ọ̀jẹ̀ olórin, òun náà mọ̀ dágbére fáyè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bàbá ọ̀mọ̀wé Alábí Ògúndépò tí wọ́n mọ̀ sùn jálá ọdẹ, bàbá òun ló dágbére fáyé o. Lánàá ni bàbá òun dágbére fáyé, Alábí Ògúndépò. Ẹ̀ ń bá mọ́ gbọ́ ewì ọdẹ, orin ọdẹ, bàbá òun ti dágbére fáyé o. Kélédùà kó fi ọ̀run Kó fi kẹ́ wọn. Sẹ́rẹ́tò ìdìbò tí ó máa wáyé lọ́dún tí ń bọ̀ 2027, ẹgbẹ́ òṣèlú SDP, Adébáyọ̀ ńlọ́mọ̀ tí ń sọ̀rọ̀ tako Àtíkù látàrí bó ti ní Àtíkù sáwọn gbogbo ipá láti rí i pé òun gba ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, àti pé ọ̀rọ̀ táwọn tó ń gbọ́n pa Àtíkù ni pé wọ́n lọ́ fẹ́ yọ owó ìrànwọ́ orí epo ní mọ́mọ́ dán wò, mọ́mọ́ yọ owó ìrànwọ́ orí epo. Gbogbo yín lẹ́mọ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa, Adébáyọ̀ náà jẹ́ olùdíje sí ipò ààrẹ lórílẹ̀ wa Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP. Òní wọn sọ̀rọ̀ tako igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kẹrì, Alhaji Atiku Abubakar. Òní mọ̀ọ́dẹ́wò pẹ̀lú bó ti ń sa gbogbo pa àti gbogbo ọ̀nà láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ló tiẹ̀ ní tọ́ ọba débẹ̀ tán, owó ìrànwọ́ orí epo tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ kúrò, wọ́n ló ní ọ̀ọ́dà padà ọ̀mọ́dà wọlé mọ́dánwò mọ́dánwò. Ààrẹ wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ní gbogbo ètò ìṣèjọba òun lọ́jọ́ pé yóò ṣẹ́gi ná lérí àwọn tó ń gba fọ́ọ̀mù àti àwọn tó ń gba ìwé ìrìnnà wá sí orílẹ̀‐èdè ọ̀hún lọ́wọ́ tá a wà yìí. Èyí náà wà nù ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, ó wà nù ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹ lọ́ra kẹ́ẹ̀ka ẹ wò ó. Àwọn ikọ̀ ológun wọ́n mọ̀ náwó gan àwọn ajínigbé, èyí tí wọ́n sì gba àwọn èèyàn 14 lẹ̀ nípínlẹ̀ Zamfara. Àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ pé wọ́n ti náwó gan àwọn ajínigbé o, agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni tán sì gba èèyàn 11 lẹ̀, èèyàn nípínlẹ̀ Zamfara. Wọ́n ní àwọn tí wọ́n gbà á lé ọ̀hún ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ orí o, pé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ológun o tó yẹ pé wọn ò jẹ́ káwọn rìnrìn àrìnrà ìrìn àrìnà. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Sẹ́rẹ́ àwọn tá a pè ní bandit, àwọn ọ̀daràn, àwọn òjínigbénigbé, òjínigbọ́mọgbé, ògbébọn jínigbé, òjìbọn ògbébọn gbẹ̀mí lẹ́nu ẹni. Ẹnìkan ní sọ̀rọ̀ pa wọn yìí o. Ó ní sẹ́ni gbogbo àwọn bandit tí ń bẹ ní òkè ọya o, ó ní àkókò ti tó ọjà yìí, ó yẹ kán máa fi ojú wọn hàn dé. Ó ní ṣùgbọ́n àwọn àgbààgbà kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n mọ̀ sí ìka àti ọ̀nà tán gbà tán fi ń kópa gẹ́gẹ́ bí ajínigbé lọ̀rọ̀ tẹ́nìkan fi léde o. Ẹnìkan ló sọ̀rọ̀, ó ní ìdí rèé o tó ń ṣe fẹ̀yìntì o nínú ṣe NFF. Ó ní tóun wá ní àkókò ti tó ọjà kóun ṣe nǹkan tòun fúnra ra òun. Ẹnìkan tó jẹ́ ọ̀gá ló fọ̀rọ̀ léde o, Fọ́ni Hálùmù, òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ tòní. Sẹ́ẹ̀rí látàrí ọ̀rọ̀ owó epo rọ̀bì tí wọ́n lóun fẹ́ yọ òun, ó ní ẹ mọ̀mọ̀ dá wọn lóhùn, wọ́n máa ń wọ́rọ̀ láti tí nǹkan sóhun lọ́rùn ní òun ọ̀mọ̀ sọ pé wọ́n yọ owó ìrànwọ́ epo. Alhaji Atiku Abubakar ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ sínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí dáadáa, ẹ rí i pé nínú ìwé ìròyìn Punch ni ẹni tó jẹ́ òdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP Adébáyọ̀ ṣe sọ pé Àtíkù Abubakar ó ń wá ọ̀nà láti yọ owó ìrànwọ́ owó epo tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yọ kúrò lọ́jọ́ àkọ́kọ́ tán ṣèbúra wọlé fún èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn kan tún rèé, wọ́n ní àti kàyún lẹ́ẹ̀kan nípa ti Dolly Parton tó jẹ́ olórin tó dágbére fáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Òmíì tún rèé, wọ́n ní kò sí àìsàn HIV o. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń pariwo pé àìsàn HIV àti pé kò sí ọ̀nà tán lè gbà ṣe ìtọ́jú rẹ̀, àwọn tí wọ́n jẹ́ onímọ̀ àti àṣetọ́jú àìsàn ọ̀hún, àwọn NACA náà fi ọ̀rọ̀ léde àti ẹni tó jẹ́ ọ̀gá wọn. Ó ní kí ni àwọn tí ń ṣètọ́jú ẹ̀já rẹ̀ ẹ̀ mọ́ kó ẹ̀ kún òní ẹ̀ mọ́ kó, èmi mo fìyàn kún fúnra mi o, ẹ̀ mọ́ kó o. Ṣùgbọ́n ìtọ́jú àìsàn HIV, àìsàn kò gbóògùn, wọ́n ní bẹ àwọn NACA àti ẹni tó jẹ́ ọ̀gá wọn ló fi àlàyé ọ̀rọ̀ ló fi léde bẹ́ẹ̀. Ẹ wò ó, ìròyìn kan tún rèé o. Ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀ 2027, ẹni tá a mọ̀ sí olùdíje nínú ẹgbẹ́ òṣèlú tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu, òní àti ACF àti PANDEF àti MBF, àwọn gbogbo wọn náà máa ń sọ̀rọ̀ yìí o. Wọ́n láwọn kò tí wá tó láti rí i pé wọ́n gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje kán mọ̀ nípa wọn, kán mọ̀ àlàyé nípa wọn. Gbogbo olùdíje gbọ́dọ̀ fi àlàyé autobiography wọn, gbọ́dọ̀ fi léde káwọn èèyàn lè mọ̀ irú èèyàn tán jẹ́ àti tí wọ́n ní kó tó di pé wọ́n ó di ààrẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ní bó tẹ̀ jẹ́ pé ètò ìdìbò tá a ti kọjá lọ́dún náà lọ́hùn, wọn láwọn kan òfégè ni àwọn ọ̀rọ̀ ara wọn tán fi léde. Wọ́n ní ṣùgbọ́n lákòókò yìí ó ti wá dandan kí ẹnìkọ̀ọ̀kan fi ọ̀rọ̀ rẹ̀ àti nǹkan tó ní nípa rẹ̀ kó fi léde káyé mọ̀ kàn gbọ́. Ìròyìn kan tún rèé, wọ́n ní àwọn òpópónà wa alábala méjì, àwọn ọ̀nà alábala méjì tó fẹ̀ dòròdòrò, wọ́n ní jẹjẹ́ mọ̀ yìí pé àwọn ọkọ̀ kan, wọ́n ní bóyá wọn ọ̀dà ni o tàbí ẹ́ńjìnì wọn ò mọ́ fẹ́fẹ́, wọ́n ní tí wọ́n bá sì di ojú ìrònà, wọ́n ní wọ́n ó sì dákú. Wọ́n ní pàápàá jùlọ lọ́nà Benin, ọ̀nà tó lọ sásàbà àti ní àwọn ọ̀nà kọ̀ọ̀kan, wọ́n láwọn ọkọ̀ ńlá ọ̀kan ó sì máa wọlẹ̀ ńgbà ọ̀nà ọ̀bá dáa. Wọ́n ní náà wọ́n ń ṣàgè kìlọ̀ fún àwọn ìjọba pé ẹ mọ̀ dákun, àkókò tá a ń lọ yìí àkókò òpin ọdún ni o. Ó sì jẹ́ pé.
Àwọn ajínigbé, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni, wọ́n máa fẹ́ halẹ̀ dáadáa. Ẹ dákun, ẹ̀yà tètè bá wa wá nǹkan ṣe sí olọ́rọ̀ tán fi léde sínú ìwé ìròyìn láàárọ̀ tòní. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard, ó ń bẹ níbẹ̀. Kó tó di pé wọ́n mọ̀ ṣẹ́gi lé ìròyìn ọ̀hún láàárọ̀ tòní, jẹ́ mú ìwá láti ọ̀dọ̀ ààrẹ ilẹ̀ wa ló ti wá o. Bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi àlàyé ọ̀rọ̀ léde níbi tó ti ní òun fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan tí ń sọ nípa àwọn Haúsá àti bí wọ́n ti ní àwọn ìwúlò àwọn Haúsá lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìdàgbàsókè orílẹ̀‐èdè wa Nàìjíríà. Bàbá sọ̀rọ̀ tó pọ̀ nípa wọn, èèyàn wà nínú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní, lọ́ra kẹ́ẹ̀ka kẹ́lẹ̀ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ẹni tó jẹ́ olùdíje sípò alábẹ́gbẹ́ òṣèlú ADC, èyún Ọmọyẹlé Sowore náà mọ̀ sọ̀rọ̀ jáde. Ó ní ìdí tó ń ṣe sọ̀rọ̀ jáde kò sẹ́yìn àlàyé ọ̀rọ̀ kan tó ń jáde láti bí ìjẹrin, níbi tí ẹnìkan ti ń sọ pé kóun ò gbé ẹnu òun dákẹ́. Ẹ̀yún tó jẹ́ tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ gómìnà ìpínlẹ̀ kan rí, Rotimi Amaechi, ó ní òun wá fi àlàyé ọ̀rọ̀ léde o látàrí ọ̀rọ̀ tó jáde láti ẹnu ọkùnrin ọ̀hún. Ó ní Amaechi tó ń sọ fóun pé kóun gbé ẹnu dákẹ́ níbi ìpàdé NBA tí wọ́n ń ṣe, ó ní ọjọ́ ẹnu ẹ̀ lọ, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ ń bẹ náà wé ìròyìn Tribune tó jáde làárọ̀ tó ní lọ́ra kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tẹ́ ẹ bá rántí dáadáa, Rotimi Amaechi ló ń sọ fún Sowore pé Sowore, ibi a bá ti rí tí àwọn olóṣèlú ń sọ̀rọ̀, àwọn ti ṣẹ́ takuntakun, òun lòun sọ̀nà bí lòun sọ̀nà ọ̀hún, òun lòun kọ́ yàrá kàwé èyí, yàrá kàwé ọ̀hún. Ó ní ṣùgbọ́n ìwọ Ọmọyẹlé Sowore kò gbé ẹnu rẹ̀ dákẹ́. Sowore ti fèsì ọ̀rọ̀ padà. Ó wà nínú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní, ẹ lọ́ra kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó kéde pọ̀ sókè báyìí náà ní ọbẹ̀ ògè yá yín ni wọ́n ti máa ṣẹ́gilẹ̀ ìròyìn tó ń gbóná fẹ́lẹ́fẹ́lẹ́ àti ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di tẹ́ mọ̀ náwó sí. Àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n ò gbégbò, wọ́n máa fi wà á, èyí náà ní dẹ tí ń dègò bẹ́ẹ̀ bá sì dégò, Elédùà náà ló ṣe bẹ́ẹ̀. Àwọn tí ń ṣe ìgò, ọba òkè ló fún wọn lọ́pọlọ tán fi ń ṣe. Lágbára ọlọ́ títí náà láti wọ́n tún padà wá sínú ilé agbára. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo wa báyìí láàjọ fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.